Wọ́n ti ń tú àwọn àṣírí tí ò yẹ kí wọ́n ó tú. Ọ̀pọ̀lọpọ̀ alámọ̀ yìí pé nílẹ̀ Yorùbá ti wà nínú ogun already, especially Nàìjíríà generally, a ti wà nínú ogun already. So ogun yẹn, à ń jẹ mọ́sàlẹ̀ létí etí ni.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lè máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Mo kàn sáré fẹ́ ṣe short video lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn awuyewuye kan tó ń lọ, àbáwọn àkíyèsí mo lè pé, torí ẹlòmíì ń bẹ kò ní kọbi ara sí ìrìn àjò yẹn. So àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n sì ń pè wá sákíyèsí lórí rẹ̀. Kódà láti bí ọ̀sẹ̀ bíi 2 làwọn yẹn ti ń pè mí lórí rẹ̀ pé ah, ó yẹ kí a lè ṣe fídíò lórí ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí. Èmi náà dẹ̀ wá wòye sí lóòótọ́ wípé ah, òtítọ́ ni o. Kí ni nǹkan náà ni pé ọ̀rọ̀ náà dá lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń ṣe interview pẹ̀lú àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwọn tí wọ́n Ọlọ́run kẹ́ nípa agbára tí wọ́n lọ ṣe interview fún wọn. Mo kọ́kọ́ fẹ́ fi ojú méjì wo ìrìn àjò yẹn. Ojú àkọ́kọ́ ni wípé ẹ̀yin tí ẹ̀ ń lọ ṣe interview fún àwọn àgbàlagbà yìí, ó lè jẹ́ pé ẹ rí i pé mi la ọ̀rọ̀ mọ́lẹ̀, ó lè jẹ́ pé wọ́n ran ẹ̀yin ni, torí tí wọ́n bá rìn ẹ̀ kí làákàyè ó lè sọ fún yẹn wípé ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ẹni yìí, àwọn àṣírí tí ń tú yìí, àṣírí tí ó lè ba ayé Yorùbá jẹ́ lọ́jọ́ iwájú ni. Aspect pé ṣé wọ́n ran ẹ̀yin ni àbí ẹ̀yin ń ṣiṣẹ́ ọrọ̀ ajé tiyín, àmọ́ àníyàn yín. So káwá tó lò la ọ̀rọ̀ mọ́lẹ̀ lórí rẹ̀, mo fẹ́ pè wá sákìyèsí, mo sì fẹ́ kì wá nílọ̀. Yóò da gbogbo àwa tí à ń ṣe interview pẹ̀lú àwọn àgbàlagbà yìí pé ká jáde síta, ká sọ opinion wa lórí rẹ̀, ambition wa, èròǹgbà wa lórí rẹ̀, ká sọ wípé bọ́rọ̀ sì jẹ́ bó sì jẹ́ bó sì jẹ́ ni o. Nítorí pé àwọn tẹ́ ń lọ ṣe interview fún lẹ́nijọ́ mẹ́ta yìí yẹn, àkọ́kọ́ náà ó ti ń pọ̀ jù. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti ń tú àwọn àṣírí tí ò yẹ kí wọ́n ó tú. Ọ̀pọ̀lọpọ̀ alámọ̀ yìí pé nílẹ̀ Yorùbá ti wà nínú ogun already, especially Nàìjíríà generally, a ti wà nínú ogun already. So ogun yẹn, à ń jẹ mọ́sàlẹ̀ létí etí ni. Àwọn àgbàlagbà ní ikú ń dẹ̀dẹ̀dẹ̀, ikú ń dẹ̀dẹ̀dẹ̀, ṣé ikú ni àbí ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ náà ń dẹkú. So àwọn tí ẹ lọ ṣe interview yìí, ọ wà nú àwọn tọ́lọ́run lè lò ń sábàbí lọ́jọ́ wáyé báyà tógun bá padà fẹ́ wọlé Yorùbá, láti jẹ́ pé agbára tẹ́ ń lọ béèrè ìdí rẹ̀ tí wọ́n ń tú síta yìí, táwọn ọ̀tá bá ti mọ̀, ó ti parí o. Ibi tí mò ń lọ gangan nìyẹn o. Ẹ̀yin Yorùbá náà lẹ́sìn ṣe interview fún Yorùbá ẹgbẹ́ yín láti máa tú àṣírí agbára tó wà ńlẹ̀. Wọ́n fẹ́ ká yọ ronú sí nǹkan yìí, ká dẹ̀ jọ kíyèsí. Kì í ṣe pé kẹ́ lọ ṣe interview ká máa wá gbọ́ wípé ha, ṣé pé àwọn alágbára kúnlẹ̀ Yorùbá, ṣé pé làákàyè tí yẹn lè fi ṣe interview fún yẹn tí a fi mọ̀ yí pé ó lágbára, ṣùgbọ́n àmọ́ bí tí agbára yẹn sódó sí ọ̀tọ̀. Làákàyè tí yóò fi ṣe interview fún yẹn tí yóò fi mọ̀ yí pé àṣírí lágbájá ni ọ̀tọ̀, àṣírí lágbájá ni yẹn gẹ́gẹ́gẹ́gẹ́ lẹ́yìn tẹ́ ṣe interview ń tú. So ìfẹ́ máa gbé àwọn fídíò tí wọ́n ṣe káàkiri, so tọ́rọ̀ bá padà débẹ̀ yín padà expose àwọn fídíò kọ̀ọ̀kan. So Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn èyí tẹ́ lọ ṣe interview fún àwọn tó jẹ́ alágbára ńlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká minimize ẹ̀ tàbí ká quit lórí ẹ̀. Ẹlòmíín bí àgbàlagbà ni, ó ní agbára ṣùgbọ́n kò ní experience. Ẹni tọ́lọ́run bá ní kó lágbára tó lé experience, tẹ́ bá bí léèrè bóyá nú agbára rẹ̀, yóò yí sí ọ̀nà ibòmíì fún yín ni. Ẹ jẹ́ kí n fún wa ní instance, kí n fún wa ní ẹ̀rí kan. Nígbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n nílé wọn jóná níjọ́ kìíní àná lásìkò kan, tí wọ́n dẹ̀ ní bílé yẹn ṣe jóná láti òkè délẹ̀, everybody ti wò ó pé bàbá yẹn, bàbá yìí ò ti jóná mọ́lé. Bàbá wa padà jáde wá láti inú ilé yẹn. Nínú iná yẹn ni bàbá ti jáde wá yẹn, bàbá Ọbásanjọ́, former president of Nigeria. Ìgbà tó wá di pé ó dijọ́ kejìjọ́ kẹta, àwọn oníròyìn ní láti interview bàbá yẹn wípé, "Yes sir, a rí i pé ilé jóná, nínú ilé ẹ̀ lẹ́sìn wà, ẹ̀ dẹ̀ jáde nínú iná yẹn tí nǹkan kan ò ṣe yín. Ǹjẹ́ ẹ lè sọ nǹkan tí ó ṣẹlẹ̀ fún wa, sir?" Ẹ rí i pé Ọlọ́run kẹ́ bàbá, ó lágbára, ó dẹ̀ tún ní experience. Ẹni tí ó bá lágbára tó ti tó kàwé tàbó kéwú tó jáde, so ẹ̀yìn Ọlọ́run sábà máa ń fún wọn nírú wọn ní experience yìí pé tó bá a ṣe lo nǹkan rèé, nǹkan ò ní gùn wọn jù dé pé wọ́n fi sọ àṣírí ayé wọn. Wọ́n interview bàbá yìí pé tó bó lè ṣe jẹ́ tẹ́ fi jáde níbẹ̀ tí ní òjò yín? Bàbá ní technology Yorùbá ni. Èsì tó fún wọn náà ní pé technology Yorùbá ni. Wọ́n fẹ́ béèrè mi, ó ní kò sí ọ̀rọ̀ mọ́, odidi ọ̀rọ̀ ló ti sọ fún yẹn, ẹ máa lọ assignment ni, ẹ máa lọ wá káàkiri, ẹ máa wá technology Yorùbá káàkiri. Kílẹ̀ tẹ̀ fi jóná? À, technology Yorùbá ni. Ọ̀parí ó kún wájú wọn ni. So ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tẹ̀ lọ interview yìí nísìnyí, ẹ̀yin mo lè sọ yí pé ẹ foríjì, mo fẹ́ sọ Yorùbá yìí pé experience wọn ò gbé kí wọ́n má lè tú àṣírí ara wọn síta. Wọ́n lọ bá sí akẹ́nẹ̀kọ́ ni wọ́n lọ bá ní wọ́n ní ọkọ yín, tọkọ yín ẹ bá lọ sójú ogun, tọkọ yín bá lọ sójú ogun, ẹ̀yin máa ń wà nílé, ẹ̀yin wà ń wádìí pé kí ni máa ń ṣe. Wọ́n ní ọkùnrin wọn bá wà nílé, ọkọ wọn ò lè kú sójú ogun, yóò lọ yóò bọ̀ ni. Ṣe àwọn ọ̀tá ó ti mọ̀ yí pé ókè wọ́n dà pé ìyàwó yìí ọ̀pá nǹkan mọ́ sí lára, ẹjẹ́ àlọ́ ìyàwó yìí lè mọ̀ ká lè rọ́kọ mú. Àwọn tí àwọn sì fẹ́ bá yín jà yìí tí wọ́n ń prepare fún yìí, wọ́n gbọ́nú gbọ́ lẹ́yìn jù wọ́n lọ ń jò lẹ́yìn ní kọ́ máa interview ara wọn. Àwọn dẹ̀ ni wọ́n gbédè ti yín, àwọn ò gbédè ti wọn náà. Tógun bá dé nísìnyí, nínú téèyàn fi jagun láyé òun ni èdè wa. Ẹ fẹ́ lọ kógun, ẹ fẹ́ lọ gba ẹnìkan ja ogun, ẹ wá gbédè ìlú wọn, yóò difficult láti win ni wọn. Gbogbo àwọn táǹsọ̀ yìí nísìnyí, wọ́n ti plant ara wọn sáàrin wa, wọ́n ti gbọ́ èdè wa tinú tẹ̀yìn, wọ́n tún pa òwe. Àwa nísìnyí àrọ́mọ kó sáàrin wọn kọ́ gbọ́ èdè tiwọn dé ìgbé tógun bá dé, ìhun tí wọ́n sọ àwọn lè máa gbọ́, àwọn tó gbọ́ ni wọ́n máa interpret ẹ̀ fún wa. Àwọn ti gbédè tiwa tán, wọ́n gbọ́ tí wọ́n gbọ́ tí ọ̀rọ̀ tiwa. Tógun bá dé, Ọlọ́run má jẹ́ ogun kó everybody wa ni sáà sí làákàyè ni. Àwa interview àwọn bàbá wa láti máa sọ àṣírí agbára wọn. Ṣé orí wa ò pé àmọ́ bí wọ́n ṣe pa Professor Peller ni? Báwo bá tí ìdáyé ṣe bá gbọ́ ìtàn, ó sì wà ní àkọọ́lẹ̀. Ṣebí interview náà fi ní wọ́n rí bàbá mú, ìbò lágbára rẹ wá, nbí ọwà nbí ọwà nbí ọwà ní. Ṣùgbọ́n o tí bá ń kírun nìkan ní sagbára lára mi o, wọ́n dẹ̀ lọ pa sórí irun. Ẹ̀yin tẹ́ ń ṣe interview, tẹ́ ń lọ interview àwọn bàbá yìí, tó bá ṣe wípé nítorí ohun tẹ́ jẹ ni, Ọlọ́run máa pèsè fún wa òun ọba tí bá ń wọlé fún wa. Ẹ má torí ohun tẹ́ yẹ láti ba bí a bí 60 or 70 million Yorùbá, ẹ má fi báyé wọn jẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó bá wá jẹ́ yí pé wọ́n rán yín ni, bóyá ọ̀tá Yorùbá ni yín, bóyá àwọn tó fẹ́ bá Yorùbá jagun ni wọ́n rán yín pé kẹ́ máa lọ béèrè àṣírí ibi tí Yorùbá so sí, ẹ dákun, ẹ gbìyànjú, ẹ lọ jáwọ́. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, tó bá yẹ pé ìdìmọ̀sọ́ láàsì lórí o, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, tẹ bá sì continue láti máa ṣe, láti máa tú àṣírí yẹn, ẹ ní jèrè o. Ìhun tó wà ńlẹ̀, tó wà ńlẹ̀, tó wà ńlẹ̀, tó wà ńlẹ̀ nísìnyí ní Nàìjíríà ti lágbára gbogbo nọ́ọ̀sẹ̀ tẹ́ ìbọ̀dé sí yẹn lọ o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ sí lọ interview yìí náà, tẹ́ lọ interview wọn yìí náà, ọ̀pọ̀lọpọ̀ yìí tó gun bá dé nísìnyí, òun kálukú yìí tó bá sẹ́yìn di ẹ dojú bolẹ̀ ni.
Àwọn tí Ọlọ́run wá lè lò sábàbí tí wọ́n lè lo technology Yorùbá tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, àṣírí wọn lẹ ti tú síta yìí náà. Ẹ ti ń tú àṣírí wọn síta. Ọlọ́run kẹ́ Yorùbá gan. Tàkà àwọn sọ pé agbára mẹ́fà, àwọn alágbára mẹ́fà ló kún lẹ̀ Yorùbá lápèjúwe. Ẹ ti interview àwọn márùn, kí lẹ ẹyọkàn yòókù kí ló fẹ́ ṣe? Afọ́jú kan láàrin àwọn afọ́jú, afọ́jú lòun náà. Ẹ jẹ́ àjọ torí Ọlọ́run, gbogbo àwa tá ń lọ interview àwọn bàbá tó jẹ́ àwọn alágbára ńlẹ̀ Yorùbá yẹn. So tá a bá fẹ́ mọ ìrìn àjò nípa àwọn bẹ́ẹ̀ a fẹ́ fi gbélé Yorùbá ga, ẹ jẹ́ àgbé gbọ̀nà ẹbòmí. Àṣírí wa tá à ń tú síta yìí, ihun tí bẹ́ wájú ayé lágbára ju kí a máa fi ìdí a máa fi ìdí ara wa ká máa fẹ́ ìdí ara wa síta lọ, ó ti lágbára gan. Ọ̀pọ̀lọpọ̀ ń rìn nísìn ń kó Ọlọ́run kéékèèké sápò ni. Àwọn ìláhà tẹ́bá rẹ́ lómi tó bá wà lórí rìn báyìí nísìn, ẹ bá àwọn Ọlọ́run kéékèèké lápò rẹ̀. Èyí tó sì kọ́ Ọlọ́run kéékèèké yóò kó security. Gbogbo ohun tí à ń wò wájú wáyé àti ohun tí ṣẹlẹ̀ tójú wá rí kéde pé wọ́n ṣẹ̀tẹ̀ fún wa ní lásìkò yìí nísìnyí, ó ti túmọ̀ sí pé ohun tí ń bọ̀ wájú yìí lágbára. Kọ́lọ́n bá wa dáfì rẹ̀, àwọ̀ ọ̀bẹ lọ́hùn ogun, àbẹ̀ lọ́hùn kí ọ̀rọ̀ tí ń lọ yìí kó di ogun, kọ́lọ́n bá wa sẹ́tù rẹ̀ ni. Ṣùgbọ́n abẹ́ lọ́hùn pé èyí tí ọ̀dà ni kọ́lọ́hùn ó ṣe. Tó bá ṣe yí pé apá ọ̀tún láàtọ̀ tá a fi láṣeyọrí ní orílẹ̀-èdè yìí, kọ́lọ́hún ò ṣe bẹ́ẹ̀. Tá a pé apá ẹ̀yìn àlàáfíà náà láàtọ̀ tá a fi láṣeyọrí, kọ́lọ́hún ò ṣe bẹ́ẹ̀. Ibi tá a tọ̀ tá a fi dé ibi gíga, ibi tí wọ́n gbà rọ olówó, tálíkà, mẹ̀kúnnù, tí wọ́n rọ̀ wá lọ́rùn ní kọ́lọ́hún ò ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbìyànjú torí títí Ọlọ́run, àwa tí à ń tú àṣírí Yorùbá síta, ẹ jẹ́ á kọ́wọ́ ọwọ́ ọmọ wa ká kí ìbá sọ. Ẹlòmíì lè máa ṣe nǹkan gbà mí kọ́ máa mọ̀ ìpín tó ń ṣe ọ̀dà. Àkíyèsí láti pè wá sí i. Lẹ́yìn eléyìí tá à ń sọ yìí, ẹ dákun, ẹ bá pín fídíò yìí go viral. Ọmọ Yorùbá tí ó bá jẹ́ ọmọ àlè ni ó ríru fídíò yìí, ni ó wò wípé ọ̀rọ̀ kọ́rọ̀ là ń sọ. Ni ó wípé ọ̀rọ̀ kọ́rọ̀ òun lọ̀rọ̀ tá à ń sọ. Gbogbo àwọn bàbá tẹ́yìn mọ̀ wípé wọ́n lágbára yìí, iṣẹ́ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń tó fi mú tẹ́ẹ̀ fi ń tú àṣírí wọn síta yìí, àṣírí wọn kọ́lẹ̀ kẹ́ tó síta, ó yẹ kẹ́ lọ́ọ́ bá wọn, kẹ́ tún rẹ̀ wọ́n lọ́wọ́ ni. Wípé tó ah, ẹ̀yin bàbá wa, nǹkan báyìí nǹkan báyìí bẹ́lẹ̀, ẹ bá wa pákéjì ẹ̀. Ohun tó bá tún nídìí tí kíní yóò tún fi jẹ́ ohun tó tún fi lágbára sí òun tún nì. Ṣùgbọ́n kàkà ká ṣe léyẹn, àwọn bàbá yẹn à ń lọ fẹ́ di ara wa síta. Ẹ wá lọ bẹ̀rẹ̀ bàbá pété ogun kìíní tẹ jà kí lẹ lò? Àwọn ní àwọn lo ọ̀pá kan, ọ̀pá yẹn sì ń bẹ ní bíbà yìí, nǹkó tí ì kú o, ọ̀pá yẹn tún ṣiṣẹ́ o, bíbà yìí lọ́wọ́. Tọ́ba dá bá dásìkò tógun bá dé, ọ̀bọ̀dọ̀ bàbá yìí ni wọ́n kọ́ lọ, wọ́n kọ́ lọ hẹ̀ bàbá yìí lé mọ́ ọ̀lọ́pàá yìí ni wọ́n kọ́ lọ gbéná, wọ́n wá ṣe wàá fèsì ẹ̀yìn wèrè tẹ́ lọ sí ta fi wèrè fún wọn. Kó tó di pé àpàrà máa gbéra wa ṣépè jùjù báyìí lọ. Ẹ dákun, ẹ já minimize. Àwa tá ń lọ interview àwọn bàbá yìí láti máa tú àṣírí agbára ilẹ̀ Yorùbá tó wà lọ́wọ́ wọn, láti máa tú síta. Ẹ jẹ́ ká lọ fi ká lọ ronú sí i. Tó bá ṣe wípé wọ́n rán wa ni láti fi báyé Yorùbá jẹ́, ẹ jẹ́ ká tún ronú rò tó yẹ kó ọmọ Yorùbá lẹ́yìn náà tẹ́ ẹ bá sọ ọmọ àlè Yorùbá. Tó bá ṣe wípé ọ̀nà àti jẹ́ ni à ń wá, ẹ jẹ́ ká bẹ Lọ́hùn kọ́ lọ́hùn sọ̀nà ẹ̀mí fún wa. Ẹ jẹ́ á bẹ Lọ́hùn kọ́ lọ́hùn sí ọ̀nà ẹ̀mí. Tàbí tó yẹ pọ́nà ẹ pé tọ̀ à ń interview káàkiri náà ni, ká gbé interview yẹn gbọ̀nà ẹbòmí, kọ́ má gbà ọ̀nà pé à ń tú àṣírí ara wa síta. Tó bá jẹ́ pé àwọ̀ ọ̀kákún àti síla wa láàkáyè, ó nítumọ̀ o, ó nítumọ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ alágbára tí wọ́n mú láyé, interview ni wọ́n fi mú wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wá sì mọ̀ pé alágbára rèé, tí a bá rin alágbára ń kàkẹ́ débì kan, tó yẹ pé agbára tòótọ́, tágbára bá gùn, yóò tún tí ó yẹ kó tú síta, yóò tú síta. Tọ́wọ́ adigbẹ́ tálágbára fẹ́ lu agbára rẹ̀, kò ní mọ̀ yìí pé ẹ ti fi ẹnu ba yé òun jẹ́, òun ti ba yé ara òun jẹ́, yóò pe agbára àwọn agbára òun ò ní dáhùn fún mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé kò sí agbára kankan Lẹ́yìn agbára Ọlọ́run. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe lágbára tó, ó fún àwọn kan náà lágbára lórí ilẹ̀. Fúdi eléyìí, mo kàn wá pè wá sákèésí. Ẹ bá mi pín fídíò yẹn kó go viral. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Wàhálà ebi, ìdààmú, ìjínigbé nkankan lọ́wọ́ alẹ́ tá a yanjú. Ebi, ìdààmú, ìjínigbé nkankan yìí, ọ̀pọ̀lọpọ̀ wa àwádìí kí ló bí, àṣìṣe wádìí pé níbo ni kíní yìí ń lọ, níbo ló lè resort sí. Kò sí ohun tí ò lè resort sí. Ebi ń pa wá, kò síbi tí ebi ò lè resort sí. Wọ́n ń jínigbé lọ́tún lọ́sí, kò síbi tí ò lè resort sí. Ara ibi tó lè resort sí tí a fẹ́ wá solution sí náà lẹ́ ti ń ba ọ̀nà ibi tí solution lè wà lẹ́ ti ń bàjẹ́ yẹn. Tàbá ronú sí tẹ́lẹ̀, ẹ dákun, ẹ jẹ́ ká ronú sí. Wa ma yatadhakkaru illa ulil albab. Ọ̀rọ̀ tí Ọlọ́run àbáwọn ẹni Ọlọ́run bá sọ, ẹnìkan ò ní lè kò ní ronú sí àfẹnutọ́ Ọlọ́run bá fún làákàyè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo àwa tí à ń lọ interview àwọn bàbá yìí láti máa ṣèwádìí ẹ kí ni agbára wọn fi jagun, kíní agbára wọn fi ṣe kíní, wọ́n máa sọ sórí afẹ́fẹ́. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ̀yin tẹ́ ẹ ń ṣe báyìí, ẹ dákun, yìí tí fẹ́ lọ jù lórí rẹ̀. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ fẹ́ máa bá yìí ò bá jẹ́. Tẹ́ ẹ bá jáwọ́, ẹ ṣe àgbákò tí ó lágbára o. Ẹni tẹ́yìn lọ interview, òun ò kò tí ì sí experience wípé kí n má sọ ọ̀rọ̀ débi tẹ́ ń bí mi dé. Fúdi eléyìí, nítorí àkókò, ìfẹ́ pẹ́ lórí program kẹ́ni kí wá sáré ṣe àlàyé yẹn nìyẹn. Ẹ bá mi pín kó go viral. Bí ìlú ṣe le tó yìí, Ọlọ́run ní jẹ́ kó lè má wà ń bẹ́, Ọlọ́run ní jẹ́ kí ti owó lé ń bẹ́. Àwọn èèyàn ń pariwo pé ìlú le, ìlú le, ìlú le, ìlú le. Èmi wò yí pé ohun tí a pè òun náà ni ohun tá a rí. So àwa sì ń gbádùn ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ìjọba yìí, ìjọba tó dáa ni o. Ǹjọ́ mo ṣe fídíò yẹn, àwọn kan ní mò ń sáwàdà, mò ń sẹ́fẹ̀ẹ́ nǹkan kan tọ̀ tó bá jọ bẹ́ẹ̀. Bàbá mi Adébáyọ̀ Abímbọ́lá ẹ̀rasà, mo kí gbogbo ẹni tí wà lórí ètò, ẹ̀ má bínú Ọlọ́run. Bàbá mi Lékè Sóníkè àbí Sóníkè àbí Sóníkè, Samuel Olúgbénga, mo kí gbogbo ẹni tí wà ń bẹ̀, ẹ dákun, ẹ má bínú torí Ọlọ́run. Ọ̀rọ̀ yẹn kámẹ́lá ni ò jẹ́ kí n wẹ́kọ̀mù ẹ̀yin àgbàlagbà, ọ kámẹ́lá díẹ̀ ni. So bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe pọ̀ lọ́wọ́ dẹ́nìyẹn, bàbá mi ẹ̀yin Professor Pella, ara interview náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára bí wọ́n ṣe ń ṣe fún wọn nìyẹn. So fún di eléyìí, Ọlọ́run ní jẹ́ ká bọ́ ha o, Ọlọ́run ní jẹ́ ká bọ́ sọ́wọ́ ayé. Nígbà yòówù tí dáadáa ní ìlú bá ń dé, Ọlọ́run bá jẹ́ wọn yọ èmi kí wọ́n yọ ẹ̀yin náà lẹ̀. So Ọlọ́run sì wá lẹ́ni tí ó ròyìn ogun náà ń bọ̀. Ọlọ́run sì wá lẹ́ni tí ó ròyìn ogun, kò ní sì wá lẹ́ni tí ó bògun lọ. Wàlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Mo lérò pé ẹ̀yin náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.